Nílé lóko, gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi, mo kí yín. Orúkọ mi ni Ọlábísí ọmọ Adédìjì, Ọlábísí Adédìjì, ìyá Yorùbá. Lónìí, ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni awẹ́ gbólóhùn, clause. Awẹ́ gbólóhùn. Awẹ́ gbólóhùn ni àkójọpọ̀ ọ̀rọ̀ tó ní ọ̀rọ̀ ìṣe nínú pẹ̀lú ìtumọ̀. Awẹ́ gbólóhùn ni àkójọpọ̀ ọ̀rọ̀ tó ní ọ̀rọ̀ ìṣe nínú pẹ̀lú ìtumọ̀. Clause. What is a clause? It is a combination of words that has a verb in it and it has meaning. Clause can be divided into two. A pín awẹ́ gbólóhùn sí méjì: olórí awẹ́ gbólóhùn, the main clause, àti awẹ́ gbólóhùn àfarawé, subordinate clause. Olórí awẹ́ gbólóhùn, main clause, àti awẹ́ gbólóhùn àfarawé, subordinate clause. Kí wá gan ni olórí awẹ́ gbólóhùn? What is a main clause? Olórí awẹ́ gbólóhùn jẹ́ abala gbólóhùn tó ní ọ̀rọ̀ ìṣe. Ó lè dá dúró bí odindi gbólóhùn kó sì ní ìtumọ̀. Màá tún sọ lẹ́ẹ̀kan sí i. Olórí awẹ́ gbólóhùn, ó jẹ́ abala gbólóhùn tó ní ọ̀rọ̀ ìṣe. Ó lè dá dúró kó sì ní ìtumọ̀. Ó lè dá dúró bí gbólóhùn. A main clause is a part of a sentence. It must have a verb and it can stand on its own and have a meaning. A main clause is a part of a sentence. It has a verb. It can stand on its own and have a meaning. Àpẹẹrẹ, tí mo bá sọ wípé Báyọ̀ ti dé, Báyọ̀ ti dé, ẹ wo gbólóhùn yìí: Báyọ̀ ti dé láti ìlú Ìbàdàn. Báyọ̀ ti dé is the main clause. Tèmítáyọ̀ ra aṣọ. Bàbá àgbà dín ẹja. Ó lè dá dúró kó sì ní ìtumọ̀. Ó dẹ̀ gbọ́dọ̀ ní ọ̀rọ̀ ìṣe nínú. Oríṣìí kejì, awẹ́ gbólóhùn àfarawé, subordinate clause. Awẹ́ gbólóhùn àfarawé, the subordinate clause. Awẹ́ gbólóhùn àfarawé kò lè dá dúró kó ní ìtumọ̀. A subordinate clause cannot stand on its own and have a meaning unless it is supported by a main clause. A subordinate clause does not have a meaning without the main clause attached to it. Awẹ́ gbólóhùn kò lè dá dúró, awẹ́ gbólóhùn àfarawé kò lè dá dúró kó ní ìtumọ̀ kíkún àyàfi tí olórí awẹ́ gbólóhùn bá wà pẹ̀lú rẹ̀. Awẹ́ gbólóhùn àfarawé kò lè dá dúró kó ní ìtumọ̀ kíkún àyàfi tí olórí awẹ́ gbólóhùn bá wà pẹ̀lú rẹ̀. Ó lè ní kókó gbólóhùn, ṣùgbọ́n kì í fi gbogbo ìgbà ní olùwá. Ó lè ní kókó gbólóhùn, ṣùgbọ́n kì í fi gbogbo ìgbà ní olùwá. It may have the main thing, the importance of a sentence, but it's not all the time that a subordinate clause has a subject. Olùwá, subject. Olórí awẹ́ gbólóhùn àfarawé tún wá pín sí méjì bákan náà. Awẹ́ gbólóhùn àfarawé ó pín sí méjì. Àkọ́kọ́, awẹ́ gbólóhùn àfarawé aṣàpèjúwe. Awẹ́ gbólóhùn àfarawé aṣàpèjúwe, relative clause qualifier. Atọ́ka wọn ni tí, bí. A máa ń fi wọ́n yán ọ̀rọ̀ orúkọ. Awẹ́ gbólóhùn àfarawé aṣàpèjúwe, a máa ń fi wọ́n yán ọ̀rọ̀ orúkọ. Oríṣìí kejì, awẹ́ gbólóhùn àfarawé aṣàpọ́nlé. Awẹ́ gbólóhùn àfarawé aṣàpọ́nlé, a máa ń fi àwọn eléyìí yán ọ̀rọ̀ ìṣe. Àmì ìdánimọ̀ wọn òun ni bí, bá, nítorí àti nígbàtí. Awẹ́ gbólóhùn ó yàtọ̀ sí àpólà. A tún máa sọ nípa àpólà tó bá di ẹ̀kọ́ mìíràn. Àpólà la mọ̀ sí phrase. Awẹ́ gbólóhùn là ń sọ̀rọ̀ lé lórí lónìí tí a mọ̀ sí clause. Ẹ jẹ́ kí n tún sáré mẹ́nu bà ohun tí a ti sọ nínú yàrá ìkàwé yìí lẹ́ẹ̀kan sí. À ń sọ nípa awẹ́ gbólóhùn, clause. Mo ní awẹ́ gbólóhùn pín sí méjì: olórí awẹ́ gbólóhùn tí a mọ̀ sí main clause. There are two types of clauses, the main clause and the subordinate clause. Olórí awẹ́ gbólóhùn tí a mọ̀ sí main clause àti awẹ́ gbólóhùn àfarawé tí a mọ̀ sí subordinate clause. Mo ní awẹ́ gbólóhùn àfarawé pín sí méjì. Subordinate clause can also be subdivided into two: awẹ́ gbólóhùn àfarawé aṣàpèjúwe àti awẹ́ gbólóhùn àfarawé aṣàpọ́nlé. Kò ní jù báyìí lọ lórí ẹ̀kọ́ tòní. Ó dá mi lójú pé gbogbo wa la rí nǹkan kọ́, gbogbo wa la ti rí nǹkan tàbí méjì dìmú nínú ẹ̀kọ́ tòní. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Ọlábísí ọmọ Adédìjì. Fún wípé ẹ fẹ́ kọ́ ẹ̀kọ́ tó tún jinlẹ̀ sí nínú èdè Yorùbá, ẹ kàn sí wa. If you need Us to tutor your children, maybe for BECE exams, for JSS 3 NECO, for SS3 WAEC, for SS3 NECO, please contact us. If you need private lesson, home tutoring, or you just want us to just help you to brush your children up in Yoruba, we are available. Alága ìjókòó, alága ìdúró, a wà níbẹ̀ fún yín. MC for your weddings, for any of your occasions, we are there for you. Lẹ́ẹ̀kan sí, Ìyá Yorùbá Ọlábísí ọmọ Adédìjì ló ń kí yín pé ó dìgbà kan náà. Ire o.